Ọ̀kàrẹ̀ Àyẹ́bùnmi Àníyíkáyé, ọ̀kàrẹ̀, o ṣeun Àyẹ́bùnmi onílù mi, ẹ̀bùn lọ́mọ. Bẹ́ẹ̀ ni, olè ló bọmọ jẹ́, olè ló bọmọ jẹ́. O ṣeun, o ṣeun. Bẹ́ẹ̀ ni, olè ló bọmọ jẹ́. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ìkànnì Bàbá àtìyá Akéwèjẹ. Oyèdòkun Awólérè ní orúkọ tèmi, àtìyá wa
Fólúkẹ́ Adébísí Àwọlérè.
Ọmọlúàbí là ń sọ̀rọ̀ ń pẹ́ o. Ọmọlúàbí èèyàn èkúrọ́ o, ọmọlúàbí èèyàn kì í jalè. Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, ẹ má mú ó lè mọ́ṣẹ́ yín o. Olè ò dáa o. Ọmọlúàbí èèyàn ń jalè, ọmọlúàbí èèyàn kì í purọ́.
Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè, kúkú ṣiṣẹ́. Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí jalè, kàkà kí jalè, ká kúkú ṣiṣẹ́. Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá? Kí ni yóò fò lè ṣe láyé tí mo wá?
Ó ṣeun ṣe wọn Àyẹ́bùnmi Àníyíkáyé. Ẹ ti gbọ́ nínú orin tí a gbọ́ tẹ̀yẹn, ẹ̀kọ́ pàtàkì tá a rí kọ́ ńbẹ̀ ni pé olè ò dáa. Kò yẹ kí ènìyàn mú olè ní iṣẹ́ pàtàkì, kì í ṣe iṣẹ́ rárá. Nǹkan tó ń tini lójú ni, nǹkan tó ń tẹ́ńbẹ́lú ènìyàn ni. Ẹ̀kọ́ tá à ń sì ń kọ́ àwọn ọmọ wa nìyẹn. Ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, ẹ má jalè o, olè ó ṣe nǹkan rere o.
Òun lẹ́yìn ẹ̀yin ọmọ mi gbọ́ yẹn o, bó ṣe rí òun ni bàbá ṣe sọ yẹn o. Olè ò ń ṣe nǹkan tó dára o, olè ò dáa o. Ẹni tó bá ń parọ́ yóò jalè, ẹni tó bá ń jalè kì í ṣe nǹkan tó dára. Àkàmọye nǹkan ni ó sọnù nínú ayé ẹ̀, nígbà bá yá ó lè kú. Ẹ̀ ní jalè o, Ọlọ́run á gbé yín débi gíga o.
Oyèdòkun Àwọlérè ní orúkọ tèmi. Ìyá wa ní níkàlẹ̀.
Fólúkẹ́ Adébísí Àwọlérè.
Ẹ tún pàdé wa nígbà míì lórí ìkànnì yìí kan náà. Títí dìgbà náà, mo kí yín pé ẹ máa fìgbádùn sayọ̀. Olè ló bọmọ jẹ́, olè ló bọmọ jẹ́, òótọ́ ni ọmọ jẹ́ jẹ́. Olè ló bọmọ jẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ ni, kóníkálukú tọmọlúàbí ẹ̀ ṣe.